Ẹ̀yin lẹ tẹ̀lé patient náà, ẹ rí lọ́fíìsì sí.
Bẹ́ẹ̀ ni sà. Okay sà.
Come on, baby, let be my heart.
Àwẹ̀ bóde kò wá sọ fún mi ohun tó mọ̀ nípa ìfẹ́ ìrírí tó ti rí. Wá sọ fún mi o, ẹni ọtí ìfẹ́ ò lè pa, bébí. Oh, baby, oh, baby, oh, baby, I don't fall in love. I'm falling in love with you, baby.
My baby they confuse me, She be the guy where they send her money from London.
I'm
She dey see me like a Johnny just come. Yeah. My monkey they walk it, baboon he just the chop. Me I go chop all the washing, as long as you give me my passion. Baby, make you know they rush me. I beg you, make you treat me with caution. Leg over, my baby give me leg over.
Àbẹ́ ẹ̀ wá gbà mí ni.
Hangover, baby she dey give me hangover. Hey, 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 leg over. Oh no, make give me leg over. Hey, game over. She dey come give me game over. Hey, I dey confuse you, I dey confuse when you turn around, baby, you dey make I confuse you. Do all like a Cameroon, mesmerize the boy, and baby make I confuse you.
Mo dáràn.
Commando, you be commando, you dey command the boy, you the overload, yeah, yeah.
Àbẹ́ ẹ̀ wá gbà mí ni.
I no fit stand alone.
Ah!
My
But wèrè wọn ló pa music yẹn, man.
Wèrè ni yálàjà ẹ̀. Wèrè ni yálàjà ẹ̀.
Who are you?
Nísún.
Ah,
Nísún.
sister, asalaamu aleyki.
Mo dáràn.
So ìwọ náà dẹ̀ wọ́n bíbọ̀ ń gbọ́ tí idiot kan tó ń bú ẹ̀gbọ́n ẹ̀ ò dẹ̀ lè sọ̀rọ̀.
Ah, mo dáràn, mo dáràn.
Ṣé lórí Flatbush?
Mo dáràn, mo dáràn. Nísún.
Sista kejì kọ́ nìyẹn. Àwọn ni. Ah, ẹsẹ̀ mi wúwo. Ẹsẹ̀ méjèèjì.
Ah, ah, ah. Ah. Ìwọ náà wà bíbá ẹ̀. So is this your place of work? Oh, okay. But you understand.
Ó máa load.
Ọ̀rẹ́ mi, you know what?
Ó máa load lẹ́nu.
Tá a bá sọ̀rọ̀ láti ẹnu di ọ̀la, di ọ̀túnla, di next year, wọ́n ò lè gbọ́. Gunners ni wọ́n, so jẹ́ ká ara máa lọ, jẹ́ ká respect ara wa. Ẹ kú iṣẹ́ o, ṣẹ gbọ́? Ẹ máa ṣe fàájì yín o.
Sister mi, ẹ má gbàgbé kí ni tẹ promise mi yẹn o. Ẹ síbí tẹ́lẹ̀ ẹ máa fi ránṣẹ́ síbi ẹjọ́.
Ìwọ máa wá, no, don't worry, you're gonna come and meet me at home, àbí? Kú iṣẹ́, ṣe gbọ́.
I love you, sister. Mwah.
Okay.
Raise the music.
Oh, baby.
Oh yeah.
Let's go inside, please.
My legs.
Oh my God.
My legs.
Aláàjì, ẹ bá mi dá sọ̀rọ̀ Nísún. Ẹ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ Nísún. Ẹ kàn ń wò mí ràn ni o. Aláàjì, ẹ ń wò mí ràn ni o. Ẹ bá mi bá Nísún sọ̀rọ̀ o. Ó mọ máa kóbìnrin kiri ni. Oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi obìnrin. Bó dẹ̀ ṣe rówó ló ṣe ń ná. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe máa jókòó tí wọ́n máa wò mí ràn lélẹ́yìí?
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Sórí Bọ̀sún kì í ṣe ọmọ kékeré mọ́, kì í ṣe ọmọ kékeré. Dẹ́ni tí ọ̀rọ̀ bá dé pé a fẹ́ sọ fún ọmọkùnrin pé kó mú ìyàwó wálé àbí Bá fẹ́ sọ fún ọmọbìnrin pé àsìkò tó láti lọ́kọ, kì í ṣe pàpà kókó la máa mú, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. This is ṣe pé the rest of your life ẹ tó lọ fẹ́ gbé pọ̀ lọ fẹ́ ṣùṣẹ́, ó gbà sùúrù. Ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì níṣó tó ń wò yẹn o, ẹ jẹ́ kó ra ṣe ìwé tó fẹ́ ṣe yìí o.
Tí nìṣó ò bá ṣe ìwé tó yẹ kó ṣe é sìn, tẹ́ ẹ̀rọ ọ̀ṣẹ̀ tẹ́ni kó lọ gbé ìyàwó wọlé, tó bá gbé ìyàwó wọlé tán.
Tó bá ṣe fẹ́ padà ṣe ìwé yẹn, ìnira ló máa bọ́ sí fún ìyàwó. Wàhálà yẹn á kọ́ ọ̀fẹ́ ọgbà kẹyìn náà níta yẹn. Wà wá ní sùúrù, jẹ́ kí èmi gẹ́gẹ́ bí ọkùnrin, èmi á pè é lágbájá, mo ti rí gbá, mo ti rá o, mo ti rí gbogbo ọlọ́tún lọ́sìn náà. Obìnrin tó bá mọ̀ pọ́n fẹ́ fẹ́ ni mo fẹ́ máa rí pẹ̀lú ẹ̀ ń sìn.
Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe nìyẹn. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe lè tó ń ṣe yẹn náà tó. Inú funfun ló wà nírùngbọ̀n ẹ̀ náà.
Ẹ̀ ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ẹ̀ àyànjú ẹ̀, Ọlọ́run bá a ṣe.
Kí lẹ máa jẹ?
Kí lẹ́yìn ṣe kí ló wà ní? Mi láìkí sẹ̀mọ́ òun. Kí ló fẹ́ fi sẹ̀mọ́ ṣe mí láìkẹ́?
Kí lẹ wá fẹ́ jẹ?
Ìbátan méjì ni tí ò bá jẹ́ pé mo bá mi ṣe grand rice.
Grand rice. Ó dàbí pé lóyìnbó lẹ́rù pé wà. Grand rice wo? Grand rice.
Bọ́tà sẹ́yìn wọ́n náà kọ́ ló jẹ́ kí gbogbo ẹ̀kẹ́ yọ ni.
Ó dáa, mo ti gbọ́, kò sí problem.
Ìsun ayọ̀ ló kọ mi, ìsun ayọ̀ ló kọ mi ń jẹ́.
Ah, Alhaji rèé. Hello, Alhaji. Salam alaikum. Àwa professor ilé kéwù ni, a graduate. Ẹ ṣáà wà pa. Sista ńkọ́, ṣọ́ọ̀ fún yín wàhálà? No, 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 not at all. Though mo ń lọ fún business meeting kan ni, but mo láti prioritize ọ̀dọ̀ yín. Tó ti bá ní kí màmá máa bọ̀rọ̀ àdẹ̀wẹ̀, kò sí wàhálà. Ẹ ṣé gan. Thank you. Ẹ ṣé. Ẹ ṣé.
Dear Kola, I am highly disappointed in you. No, kí ni gbogbo nǹkan tó ń ṣe iná? What's all this nonsense that you are doing? Look at the show of shame you did the other day. Drinking, smoking, I mean, carrying dozens of women. Kí ló dé ṣọ́ fi ṣe ẹ́ ni? How long are you going to be doing this? What is wrong?
Sister mi, ẹ ní sùúrù, máa change. Mo ti sọ fún yín, máa change, ẹ má worry.
Oh, come on. Ẹ̀mẹ́ ló ti fẹ́ sọ pé o máa change, o máa change, o máa change tó o dẹ̀ change. Ẹ̀mẹ́ ló ti fẹ́ sọ bẹ́ẹ̀. I mean, look at your age, you're not growing any younger. Ó ń ṣọmọdé mọ́ now. I mean, you need to get yourself a job. Get yourself a responsible wife. Mi ìfẹ́ ọtí jàre. Wá sọ́rí o kí n bá brother ẹ̀ sọ̀rọ̀ ni. Ẹ́ ó ń bá sọ̀rọ̀. I mean, how long are you going to do this? Ẹ serve him. Bí òun dẹ̀ fẹ́ mu kàn sí mi ò wà interested.
Mi máa mú nǹkan tèmi o.
Ó máa gbà á. Ó máa gbà á, ó máa mú un. Ẹ́ wọ́n deceive ẹ, àbí gbogbo earring tó ń fi sétí, gbogbo boys tó ń ṣe tight shirt, tight jeans, gbogbo yẹn ló ń ṣe, àbí? You're not gonna settle down.
Sister mi, mo ti gbọ́. Mo máa change sẹ́. Àwọn báàlẹ̀ wa ń ṣe báyìí. Ṣọ́rọ̀ iná lẹ wá mú ní kólekóle tó báyìí.
I have to because oh, ṣọmọdé mọ́, and at the end of the day ìsìngbà ẹni máa send text kan sí mi pé sister, something for the boys, kò sówó kankan, I don't have any money to give you.
Oh, yeah. Ta ni mi ìbá tún sá lọ bá tí ò bá ń ṣe yín? Ṣé mo pé mo níṣẹ́ mi lọ́wọ́? Ẹ mọ̀ pé mo ń ṣiṣẹ́, but ẹ mọ̀, little here and there náà ló máa ń jẹ́ kí gbogbo ẹ̀ wá okay now. Ta ni mo tún fẹ́ yọ̀ wá bá tí ò bá kí ń ṣe yín? Little fàájì náà là ń ṣe, kò tí ì le ju nǹkan tẹ́ máa ẹ calm down. Okay, I promise you, I will adhere to everything that you've told me. Máa change, mo promise you.
You sure?
Yeah.
You have to.
I will change for you.
So ìgbà tí mo sọ fún wọn sí pé mi mú drink, ìwọ náà dẹ̀ fún mi drink, àbí?
Mo rò bí ẹ ṣe ń bínú lọ́wọ́ ni.
Mo ṣì ń bínú lọ́wọ́. Ẹ̀ẹ́n, ok, mo ti bá mo wá sí bínú mi mú mọ́.
Fún wọn, ọkàn wọn wà ń bẹ̀, jẹ́ kán mú nǹkan.
Olúwa ní ìsun ayọ̀ mi. That's a very big name.
Ẹ ṣé gan, sir.
Orúkọ tó lálùbáríkà ló dẹ̀ ń jẹ́ o.
Thank you, sir.
Ó dẹ̀ ní Meaning to solid. Listen.
Alhaji,
Ǹjẹ́ o nígbàgbọ́?
ẹ̀dá tó bá wà láyé tí ò ní gbàgbọ́ náà Ọlọ́run, òkú èèyàn lè Mẹ́ka sí Alhaji. Bẹ́ẹ̀ ni sà.
Do you go to church?
Rárá Alhaji, mi ò lọ. Àmọ́ relationship mi pẹ̀lú Ọlọ́run, mo nígbàgbọ́ kó dán mọ́rán.
Èyí náà dáa tí èèyàn bá wà láyé tí Ọlọ́run bá ti táàrin èèyàn àtọ́lọ́run tó bá ti dán, gbogbo ètò kò ṣẹpẹrẹ. Wọ́n bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìpè Ọlọ́run bá kẹ́ ẹ̀. Tó bá ní èèyàn rí jẹ, ó wà lára wọn tí wọ́n máa kà. Onímọ́tò kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì. Ilé tó ń gbé lọ́wọ́ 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 lọ́wọ́, ìwọ lọ́lọ́run jogún ẹ̀ fún. Gbogbo nǹkan tí ẹ̀dá níláì tọmọkùnrin níláì lọ́lọ́run ti ṣe fún ẹ. Àbí kí ló tó kù?
Alhaji, mi ò tí ì bímọ.
Ó ti bímọ?
Ọmọ ò tí ì sílẹ̀.
Níbo náà ti ń tà á?
Bí yóò bá fẹ́yàwó kò lè bímọ Alhaji.
Are you sure?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá ń dẹ́ dúró? Ibi tí a ń bọ̀ gangan nìyẹn. Ó mọ̀ pé tán bá bí ọmọ péré bí àdá àárọ̀, ọmọ ẹ̀kọ́ lára bọ́ sọ̀sán, ọ̀sán ó dìrọ̀lẹ́. Tìrọ̀lẹ́ bá fi dé, ìgbà mélòó ni lè fi ṣú? Ṣó nígbà tí àwọn ọmọ tí mo bí tó ń bá ń bímọ, táwọn ọmọ ẹ̀ tó ń bá tó ń pè é ní bọ̀dà? Is that what you want? Ṣé ní gbogbo àwọn tẹ́jọ́ ń káàkiri yẹn, ò rí kankan nu wọn tó wùn rárá?
Ah, ó léèyàn kan tajọ́ ń tẹ̀lé ra wa.
Kí ló wá ń dá ẹ dúró dẹ̀?
Akànṣe ń wò ká tún mọ̀ wá wára jù báyìí lọ kí n tó jẹ́ kẹ́ ẹ gbọ́ sí mi sà.
Good. O ò rí nǹkan kan tó wùn ẹ́ lára ẹ̀
Ní ìrìn àjò tá ẹ ṣe rìn yìí, gbogbo nǹkan tí mo fẹ́ lára obìnrin ló ní.
lónìí?
Bẹ́ẹ̀ ni Alhaji.
Ó rẹwà lóbìnrin, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ń wùn ẹ́, ìrìnsí ẹ̀ ń wùn ẹ́, ìmúrasí ẹ̀ ń wùn ẹ́, ìṣesí ẹ̀ ń wùn ẹ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ kí ló kù? Now tó bá ti wá rí bẹ́ẹ̀, èmi fẹ́ rí ọmọdé yẹn, bring her before me and your sister.
Okay, Alhaji.
Àǹtí ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, ó mọ àwọn nǹkan tó máa bí.
Okay, sir.
Èmi náà bí ẹgbẹ̀rún mo mọ àwọn nǹkan tí máa béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá ṣe pé tó yẹ kó o bá ṣe ni, ó wò já Ọyọ. Tó yẹ pé tó yẹ kó o yà fún un, àmọ́ pé wọ́ nísán jẹ́ kí lè máa lọ tiẹ̀ náà, Ọlọ́run á pèsè mi. But let me see her first.
Okay, sir.
And latest by next week, mo fẹ́ kó mú gẹ̀ẹ́ déwájú mi.
Next week, sir.
Agbára Ọlọ́run.
All right, I will work around it. Ma make sure I will baby.
Okay, so much I appreciate that.
I will do just that, sir.
All right.
All right, sir.
Okay.
Ẹ ṣé gan, Alhaji.
Ọlọ́run ọba ló ṣe é, ló ní gbogbo nǹkan lọ́wọ́.
Thank you very much.
Níbo lọmọ yìí wà?
Sister.
Sophia!
Jésù.
Sophia! Ah! Báwo ni kí ló wá ṣe òde pè láti ẹ̀kọ́? Okay, lọ sínú mọ́tò kó máa gbé báàgì mi kó dẹ̀ tilẹ̀kùn yẹn. Kọ́kọ́rọ́ wà lẹ́nu ẹ̀ o.
Sister, ẹ káàbọ̀.
How are you?
Yeah, mo wà okay. Madam, a dúpẹ́.
Báwo ni gbogbo ẹ̀? Yeah. Ah, girlfriend ẹ̀ ń kọ́?
Yeah, we're supposed to be here together. Ó lóun fẹ́ ra nǹkan lọ́nà. So mo ti drop address wọn máa bá mi bí anytime from now.
All right. Okay, no problem. But you're fine, abi?
Yeah, I'm good.
Okay, let me just change. Can shower? Then I'll come join you back.
Oh, okay, all right, ẹ ṣé. Okay.
All right.
All right, thank you. Ayé o, long time ni Sister Desi o, by God. Ah! Ah! No, lórí flower bush.
But Alhaji, kí lẹ like lára girl yẹn?
Àkọ́kọ́ tí máa kọ́ ni nìyẹn lóòótọ́ ọ̀bọ̀ mo láìkẹ́ tèmi nìyẹn kò yẹ. Èmi ṣá mo láìkẹ́ ń tèmi ṣá.
Yeah. Tẹ́ bá sọ pé like ẹ̀. But me, I don't really see anything special in that girl, ṣá.
Kí ló mí? Ọkọ ìyàwó rí nǹkan ẹ̀. Òun ló mọ tó rí lára tó láìkẹ́. Ó dẹ̀ ti mú lọ́dọ̀ tó àlẹ́ èmi náà dẹ̀ rí ojú ọmọ yẹn, ọmọ tó ṣe fi wọ́n ni. Ó tún ní respect kí ló tó kù tá à ń wá lára ẹ̀.
Ọlọ́run á ṣàánú wa.
Àmì
Àti ẹ̀dúpẹ́ pé ó tiẹ̀ mọ́bìnrin kan wálé ní this time around.
òótọ́ ni tí kì í ṣe pé tẹ́ bá bá sọ̀rọ̀ ìyàwó tẹ́lẹ̀ ló máa wá bí rẹ̀ pé ẹ ṣe mọ̀ àwọn ìran dandan wo ló ń sọ ẹ jàre.
Orí ẹ̀ burí eku. Gbogbo bí mo yẹ ń bá yín sọ̀rọ̀ látàárọ̀, fóònù lẹ́ ń fi mí tẹ̀ tá lẹ́ bá sọ̀rọ̀ lórí fóònù.
Náà lè kàn tá a pàdé lánàá ni.
Ẹ kò possible níbo? Kí ni o tún lè dé kí ni?
Leave my phone.
Mi ò lè níbi fóònù lẹ́dí wo lẹ pàdé?
Tèmi ní tiẹ̀ like I know.
Àǹso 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 lẹ́dí wo lẹ pàdé?
Ah ah, kí ló dé?
Ṣé máa lọ nìyẹn?
Ọmọ lè work. Ọmọ pé kò lè work.
Kí ló dé?
Ọmọ pé kò lè work.
Kí ni kò lè wọ́ kó tún ti bẹ̀rẹ̀ àbí?
No, it can't work. Seriously, it can work.
Kí ni ìtumọ̀ yẹn? Baby, mo ní appointment náà tó ló dẹ̀ mọ̀ ń pẹ́ tó dẹ̀ wà very very important.
Ṣé appointment tiẹ̀ àbí tèmi ní company tó ń represent?
Ah, aside that, nígbà tó wà very very important sí life mi, ṣó ti gbọ́. Ní sùúrù, ní hold on, baby, hold on. Ó ti bẹ̀rẹ̀ ní àbí? Stop! Lẹ́yìn ọwọ́ mẹ́ta, tó fẹ́ ṣe mí léṣe ni, tó fẹ́ balẹ̀ ọba jẹ́ ni.
Èmi gangan lọ́ba, mi ò lè bá palace jẹ́.
Mo bá ṣáà máa balẹ̀ ọba jẹ́ tó ti gbọ́.
Ìsun ayọ̀ ló kọ mi. Ìsun ayọ̀ ló kọ mi ń jẹ́. Let my life be full of joy.
Nísún ayọ̀ mi, nísún.
Káyé mi ó dùn ó bí oyin.
Oh, báwo ni?
I want a sweet life. I want.
Ẹ káàárọ̀ ma.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes, ma.
Nìsún.
Hello, sister. Oh, sorry. Detola, my girlfriend, me, my sister. Ìyàwó Alhaji.
Ah, she's so pretty. Ẹ rọra ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Àǹtí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú, mi ò mọ̀ yín rí, mi ò rí yín rí. Ṣẹ́rọ́ ọmọkùnrin tẹ̀ ń wò yìí is taken. Bẹ́ẹ̀ ni mo sọ, very very soon ó máa ṣe ìyàwó. Ìyàwó ẹ̀ mo mọ̀, ìyàwó ẹ̀ mo mọ̀, ilé ẹ̀ mo mọ̀, everything. Ṣó ti yé yín? Gbogbo nǹkan tó bá ń sọ fún yín lẹ́yìn ẹ má dá lóhùn, irọ́ ló ń pa fún yín o. Torí mo mọ ọ̀rọ̀ ọkùnrin tó jẹ́ ló yẹ kí n máa accuse yín báyìí. Obìnrin dẹ̀ lèmi náà. Ṣó ti yé yín? Ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn. Ṣó ti yé yín?
Sister, business partner mi lẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí.
And so f what? Ìgbà tó wá dé business partner yín kọ́, dá mi lóhùn, ṣé ká lọ kú ni? Ṣé tí wọ́n yẹ business ṣé ẹ lè ṣe lọ́fíìsì ni? Kí ló wá ṣe business nínú ilé fún? Àǹtí ẹ jọ̀ọ́ ẹ má bínú jàre ń tiyín, ẹ tètè máa wá lọlé, ilẹ̀ ń ṣú. Ẹ má bínú.
I'll see you later.
Yeah, I'll call you on phone.
Okay, no problem. Thank you, ma.
Ó dáa, ẹ ṣé.
Yes, ma.
Nìsún.
Sister ló dé.
Shut up your mouth!
Bàjẹ́ kó lọ tọ́kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní embarrass mi now.
Kí ni mo fi embarrass ẹ torí pé mo sòtọ́ ọ̀rọ̀ fún? Kí ni mo fi embarrass ẹ? Ṣé mo mọ irọ́ burúkú tó ti pa fọ́mọ lọ́mọ ni? Kí kan máa wò lásán.
Ṣé mi bẹ rí nǹkan táwa méjèèjì wọ̀ sí tí rúùmù lẹ bá wa?
Báwo ni mo ṣe bá yín? Báwo ni mo ṣe bá yín dúró lónìí sùn? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé náà? Kí ló happen? Ṣájágbédò ẹ̀ lọ ni? Ṣájágbé kìíní ẹ̀ lọ ni nìsùn? Kí ló tó ń ṣe báyìí? Ó kì í fojú rọ́bìnrin rárá ni. Ah ah! Anything under skirt. Kí ló ṣe é bẹ́yẹn? Tó ń lágùn burúkú burúkú nínú AC yìí. Ó sọ fún mi pé ibì kan ni mo bá yín bọ́ lóyè kí ti bá yín jọ.
Ẹ wo sister, kò rí bẹ́ẹ̀ ṣe ń ro èèyàn.
Ó gbádùn, ó gbádùn, ṣó ti gbọ́. Má jẹ́ kí n rẹ́sẹ̀ gẹ́ yẹn bí mọ́ o. Má jẹ́ kí n rí bí mọ́ o. Jókòó, mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀ ní oṣù àfi kó má wà bímọ.
Ṣé bí lẹ́yìn màmá gbé ni? Ẹ máa fi mẹni tó wá bí tí yóò wá bí.
Ẹ kí jẹ́ kí n tún rẹ́sẹ̀ ń bí. Jẹ́ kí n tún rẹ́sẹ̀ ń bí báyìí tí mi bá ní ṣe wèrè fún, jẹ́ kí n tún rẹ́sẹ̀ ń bí. Ó try gan. Mo dẹ̀ like ẹ, wà spacious.
Ṣe pé mo sọ fún ọ lọ́jọ́ mo ní má yẹ kí n kó iṣẹ́ méjèèjì fún kó kọ́kọ́ ṣe ẹyọ kan tán tàbá rí ẹ̀yìn àágbé kejì fún.
Ó dẹ̀ wà spacious dáadáa.
Ṣò ti yẹn sìn?
Àwọn kitchens wọn kan, can you look at the sitting room?
Ó try.
Àwọn tó máa ra máa enjoy ẹ̀.
Gan.
Ìyá ọlọ́ba àwọn ìlú wa gbogbo ẹgbẹ́ rẹ̀
Oh baby, oh baby.
ó ga ọ.
I got love o. Ẹ wo, mo máa heavy ẹ̀yin méjèèjì. Aláàjì, ẹ ká sọ sá.
Ẹ̀yà ṣàlàáfíà ni gbogbo lè kọ́.
Àdúpẹ́ sá. Fine sir, fine, thank you. Bẹ́ẹ̀ni, Aláàjì lè wá sé mọ́lé báyìí lọ́sàn-án gan. Ẹ ọ̀rẹ́ mi.
Ajá ní kó làkàyẹ ẹni tó sọ mí dání látàlẹ́ àná. Mo tún fẹ́ jáde láàárọ̀ ìbá kan náà sọ pé ah, kí ni kan sẹ́yìn ni ẹ máa lọ tẹ́lẹ̀ sáìtì ní sẹ́yìn ni fẹ́ lọ sí gbá ni ìbáwọn ọmọ wa mẹ́tọ́ máa ṣe fún yín síbi kẹ́kọ̀ọ́ débẹ̀ kẹ́ bá dẹ̀ ti lóhun tẹ́ ṣe kí n táwọn ṣe kí ẹ ti inspect ẹ kẹ́ máa padà bọ́ ní ah mi ò ní choice náà. Mo láti mo rò pé owó wọn bẹ́ẹ̀ lé ní màmá ló pàṣẹ lọ́wọ́
Má má dá wọn lóhùn, má má dá wọn lóhùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, téèyàn bá dalẹ̀ ṣẹlẹ̀ tó ní capable hands téèyàn lè trust, kí ló ń dààmú ara ẹ̀ kiri fún? Ah, everyday side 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 ẹni kan jókòó lélẹ̀ ní kí n máa wojú wọn.
Látàlẹ́ àná tó fi mílẹ̀ náà wọ́n fẹ́ pé wọn àṣùbà
Wàhálà lẹ kóra yín sí.
wà èyí pọ̀. Ọlọ́run kó ṣàánú báyìí.
Wàhálà lẹ kóra yín sí, ẹ̀yin lẹ́mọ̀. Bóò ní jàre ìyá?
Ó máa bá mi polówó ilé fáwọn èèyàn gbogbo Dubai kankan tó máa ń lọ yẹn, wà bá mi sọ fún wọn pé àwọn ilé gidi wà ń bẹ̀ o.
Jẹ́ kọ́ mọ jẹ́ kọ́ mọ bó ṣe ń lọ o.
33 Nigeria Limited, ilé tó solid ní nice estate. Àwọn iṣẹ́ kan wà tí ò ṣe rán yàn lọ ṣe tó jẹ́ pé o ní láti débẹ̀ fún mi. Ohun tí èèyàn bá jìyà fún kì í tọ́jú ọ̀run. Ohun tá a bá fọ ara wa ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni mú láti mójú mi dé gbogbo ibi tá à ń sọ wọ̀nyí. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn guys wọ́n ṣe nítorí pọ́n dọ́dọ̀ ẹ̀mí báyìí ọ̀rẹ́ ah ẹ̀sìmà ẹ̀rá ma wọ́n ti gbé bẹ́ẹ̀, wọ́n máa gbé bọ́ọ̀ fún wa.
Ẹ̀yin lẹ́mọ̀ Aláàjì, ẹ fi mí lẹ̀.
Ok, jẹ́ kí n ṣe nǹkan fún ẹ, jẹ́ ká kó jọ máa lọ site.
Kájọba lọ sáìtì, kí la fẹ́ lọ ṣe ń bẹ̀?
Yes, ó ṣe àga fún ẹ. Àwọn owó kan wà tó jẹ́ pé deposit ni wọ́n, ₦50,000 ni wọ́n tó bá fẹ́ ra lé, non refundable.
Èmi ò fẹ́, èmi ò fẹ́, ẹ̀yin gangan ni mo fẹ́, mi ò fowó, kí ni fẹ́ fowó ṣe? Ṣé bí ń pa mí ni àbí mi ò láṣọ lára? Èmi ò fẹ́. Mi ò fẹ́. Téèyàn bá ti fi tọ́lọ́run síwájú, gbogbo ẹ̀ máa lọ déédéé ni. Èmi ò fẹ́ 50,000, ẹ jókòó kí n máa wojú yín.
Kì í ṣe ẹyọ kan ṣe mọ ilé tó wà nínú estate tá à ń sọ yìí.
Mo ní mi ò fẹ́.
Kódà mo ti gbọ́ tiẹ̀, èmi ti gbọ́. Ọ̀rẹ́ ló ń fowó ojú olóyin sọ́nsìn o, tí wàá bèrè nǹkan jọ́ mi báyìí máa ní tẹ̀wẹ́ owó wà ní sáì.
Òótọ́ ni. Anyway, Aláàjì, ọ̀rẹ́ mi, ṣe rí nǹkan tẹ́yin méjì jọ ń sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀, òótọ́ wà ń bẹ̀. But the most important thing is that you both got great understanding. And that's what I admire most. Understanding yín is just the height. Is the height. I mean, I envy you guys.
Ọpẹ́ ni fún Ọlọ́run lórí ibẹ̀ yẹn. Ọlọ́run ló ní kórí bẹ́ẹ̀, kì í ṣe èèyàn.
Àdúrà tí mo dẹ̀ ń gbà ni pé, I pray and I hope that I can find a man that can understand me. You know, just like you guys understand each other. That's my prayer. I'll be so glad. Ah, inú mi máa dùn gan.
But you see, my friend, the patient dog eats the fattest bone. Ilẹ̀ àánú Olúwa iṣu.
Ẹ ọ̀rẹ́ mi wo. Ayé àtijọ́ nìyẹn. Ah, computer age la wà ń sìn. Look, you see that dog, that patient dog. If it's not careful enough, kò ní rí bone láti crack, not to talk of it.
Ẹ̀fà tó bá tiẹ̀ máa rí egungun àpá àsánkù, egun àsánkù ló máa bá ńlẹ̀ báyìí. Anyway, ju gbogbo ẹ̀ lọ, tí wọn bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, my dear, kẹ́ni ẹ gbà pé ilẹ̀ àánú Olúwa kì í ṣú.
Alájí,
No, gbà bí n ṣe sọ fún ẹ, ṣé olúwa ṣé o ò nífẹ̀ẹ́ ni?
ẹ tún tàn mí. Ó dàbí ṣe ń dùn mí nínú ọmọ ọ̀fẹ́ ń dùn mí nínú ẹ̀ ń fún mi ní hope. So èmi náà claim ẹ̀.
Amen. Amen. Èmi gan bẹ́ẹ̀ claim ẹ̀. Má worry.
Kí ló ṣe àwọn boys wọn báyìí? Ètò ìjọ́rọ̀ máa bá wọn sọ.
Yeah, mo fẹ́ try àti wàásù ìwọ̀n. Ta ló lè jẹ́ yẹn náà? Ah, Nísún ló ń pè ṣá.
Hello, ọ̀rẹ́.
Yeah, Bamo, yeah. Ah, ọmọ mi ò láì kan tẹ́ ń ṣe yìí o, wà ìdí ẹ̀kọ́ la.
Ah, torí Ọlọ́run mo fi bẹ̀rẹ̀. Actually, mo ti ṣe àwọn necessary things tó yẹ kí mi ṣe. Ọlọ́run gbọ́, but mi ò wá mọ̀ pé díẹ̀ kan gan o kò ṣe àwọn so many things tó yẹ kóun náà ṣe. Honestly, mi ò mọ̀.
Ẹ wá, èmi ni máa ṣe proposal, èmi ni máa defend proposal. Tó bá dijọ́ ta fẹ́ pín owó, ẹ̀yin méjèèjì àwa pín owó. It's not fair.
Jọ̀ọ́, torí Ọlọ́run má bínú. Jọ̀ọ́, torí Ọlọ́run má bínú.
No, mi ò bínú o. Not at all. I'm just telling you my mind.
I'll get back to Díẹ̀kọ́lá, máa make sure pé ó ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe.
Supply tẹ́ni kẹ́ ṣe. Ẹ ṣe, it's not fair. Ẹ kàn ń mú mi lọ́dẹ̀ ni, ayé ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Yeah, alright. Ah, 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 ó yẹ kó trust me now. Eh? You've been a good friend and látìgbà tí màá tiẹ̀ ti ń ta ti ń bọ̀ náà so.
Níbo ló wà?
Actually, mo wà nù mọ́tò. Yeah, mo wà nù mọ́tò pẹ̀lú Kudi, of course.
Oh, you are Kudi, I presume.
Mi ò lè sí pẹ̀lú any other person now, tó bá kì í fi Kudi lẹ̀ ni. Ó yẹ kó mọ̀ pé tí ìgbín bá ń fa ìkarahun àwọn ẹ̀ láti tẹ̀lé ni.
Okay.
No, mi gbọ́dọ̀ fi gbogbo iṣẹ́ yẹn lẹ̀ o. Wọ́n ní kan tí ewúrẹ́ bá fi sí, kan tí ayọ̀ bá fi sílẹ̀ léwúrẹ́ máa ń gbé. Yeah.
Anyway, quick one. Tó bá ti rí díẹ̀ kọ́lá tó get across sí ni mo ní kó jẹ́ ẹ jẹ́ ká meet, ká wo modalities a máa fi catch attention àwọn off-takers Òṣogbo project yẹn.
It's alright, it's alright. Òun náà ń gbọ́, máa jíṣẹ́ fún un.
We need to sell, we need to get our off-takers off plan.
Okay, alright.
All right. Ṣé o ṣé gan. Thank you very much.
Alright. Ká gbọ́ o ṣe.
Nísùn nìyẹn.
Of course, ta ló tún fẹ́ pè?
Wọ́n sọ nǹkan kan pa Kudi or whatever.
Ẹ àwọn ń béèrè pé ta ni.
Tẹ́lẹ̀ nǹkan, tẹ́lẹ̀ nǹkan, ṣé wọ́n fẹ́ kán gbà ẹ̀ mọ́ mi làwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣooṣì? Kò possible, èmi àti ẹni, èkúrọ́ lálábàákọ́ ẹ̀wà.
Ó sì mi o. Ojú irọ́ ni o. Anyway, èmi gan bó ṣe wà yìí, mo ti tá tán sí ẹ lọ́rùn ni.
Tẹ́lẹ̀ nǹkan bó I don't know, let's just find a nice place and hang out and.
Ń bo ní ká lọ ń bẹ̀ náà? I know we've been to one or two places. I maybe a different.
I don't know. Anyway, it's fine with me.
Ń bo la lè lọ náà, ń bo la lè lọ náà? Ṣé ká lọ sí pavilion or what do you think?
Pavilion. Okay.
Okay. It's alright.
Wọ́n ọ̀rẹ́ mi, èmi ò láì gbogbo bó ṣe ń kájọ tó ń kájọ yìí o. Èmi ò nífẹ̀ẹ́ sí rárá. Ah, Ọlọ́run máa ṣe, Ọlọ́run lọ́ba tó ṣe, má bọ̀ náà. Ṣé Ọlọ́run yìí òun nìkan ni kò kọjú sí?
Ọ̀rẹ́ mi, wọn ló ń sọ̀rọ̀ báyìí. Ẹ́ máa wò wọ́n sìn. Ó wà ń lé ọkọ. Ó wà ń lé aláàjì náà. Ó ti bímọ. Àwọn ọmọ èdè tí wà ń school. Jọ̀gbà ni mo fẹ́ bẹ̀rẹ̀. Ṣé mo ṣe Ọlọ́run ni? Kí lè ṣe mi gan-an?
Bọ̀ kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Dènà, ṣé wọ́n lọ́lọ́run ni? Ṣé wọ́n lọ́lọ́run tó ń tó ni? Ó kì í ṣe Ọlọ́run náà, ò lè máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Wo sórí wípé mo bímọ ṣáájú ẹ̀. Ìyẹn ò ní pé tí mo bá bẹ̀rẹ̀ sí ní bí tiẹ̀ kó má bí jù mí lọ o. Ìyẹn ò matter. Ṣe understand? So kó kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀ kó kọlà kó ṣarajọ kó ṣe láìfẹ́. Èèyàn ṣáà lè wá ronú kú.
Ọ̀rẹ́, time waits for no one.
I know. Ṣáà take it easy. Mo máa ń sọ kínní kan, mo máa ń sọ fún ẹ gbogbo ìgbà, mo dẹ̀ máa ń tẹnu mọ́. Oorun tó wà lókè yìí, tó wà lókè yìí, ó taṣọ gbẹ o. Ṣe understand? Ó dẹ̀ ń pa àwọn àbúrò ẹ̀ gan, wọn nice rárá. Wọn ń gbé ẹ jáde àtọ̀. Ó yẹ kó máa gbé ẹ ṣeré jáde, kó gbé ẹ ṣayé, kó kẹ ṣe oríṣiríṣi, kẹ ṣe fàájì. Èyí tó ń déjúmọ́lé déjúmọ́lé yìí ó tó nà ó. Ó lè bá déjúmọ́lé ń sìn kó ní pé kọkùnrin kan wọnú ilé wa bẹ́ẹ̀, kò possible. One of these days èmi á gbé lọ sí club àwọn aláàjì o. Lọ ṣayé, àṣe fàájì. Wo ayọ́kànlẹ̀ pé mi dànù ni o, mi ò dànù kankan. Ìwọ rẹ ló ṣe pémpémpém lẹ́bìrìsì wọn bẹ́ẹ̀ yìí. Ta ló lè ré mi àfẹ́sì kó sọ pé gbẹ́ ni wá? Wo ìyá kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là jọ. Ẹ̀kọ́ kọ́là jàre. Ó yá, rẹ́rìn rẹ́rìn rẹ́rìn. Smile smile smile, rẹ́rìn.
O ṣé ọ̀rẹ́ mi.
Wo.
Gbogbo nǹkan tó fi ń dàlájì lọ́rùn.
Àbí àbí.
Ó fẹ́ pa bàbá oníbàbà.
Kò lè kú, kò lè kú. Ó dáa o.
Ó bá mi kí aláàjì.
All right, my dear.
Àtàwọn ọmọ mi náà.
Ó dá wọn gbọ́, màá kiss wọn. Kó o ṣe jẹ́jẹ́ o.
O ṣé ọ̀rẹ́ mi.
All right dear.
Abu! Abu! Poli lọ sí gate.
Nísùn, àwọn toiletries mi tó wà nínú bedroom yẹn kọ́ níbo ló kó sí?
Tọ́lẹ̀ wá.
Mo gbọ́ nǹkan tí mo sọ náà.
Mi ò gbọ́.
I mean my toiletries.
Toiletries?
Yes.
Kí ni mo ní í ṣe pẹ̀lú yẹn? Kí ló fẹ́ kí mo fẹ́ toiletries ṣe?
Ó dàbí pé o gbọ́ nǹkan tí mo ń sọ. Mo ní àwọn private belongings mi, àwọn undies mi tó wà nínú bedroom, níbo ló kó wọn sí?
Jésù Olúwa, wà lọ́wọ́ tuntun. Ṣé màá ti ẹyin àjọ ń ṣe àwọn undies nàbí panties ni? Ó máa wà ń bẹ̀ definitely, kò sí nǹkan tó máa ṣe náà. Go and look for it, please.
For crying out loud, Nísùn, ṣé mo mọ bí tí mo kó nǹkan mi sí ni?
Oh Lord of mercy.
I'm asking you a question. Mo ní mi ò rí nǹkan mi, àrò tiẹ̀ ní ẹ pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí mi àbí bóyá anybody ti wọnú ilé yìí wá tí o mọ̀.
Ta ló fẹ́ wá kó panties ẹnu lé? Bóyá o fọwọ́ sí kó síbì kan ò mọ̀ náà.
Then where are my things?
Is it not ridiculous? Kó n béèrè panties lọ́wọ́ mi. We don't share panties together. I don't know. I want to sleep, please. Let me just.
Ẹ máa gbà mí kẹ́.
Jẹ́ n sùn. I want to sleep.
Ṣé ẹlòmíì wá sínú ilé yìí ni? Who is there? Hey, good morning.
Please, I'd like to see Miss Nisun.
Oh, no problem.
No, just tell him Tola.
Okay, hold on.
Okay, thanks.
Oh. Báwo ni?
Darling.
Ṣàlàáfíà.
I'm fine.
Ṣé wà okay?
I'm fine, wọ́n kọ́.
Adúpẹ́. Motilola, me my ex-girlfriend and my business associate. Detola, me my fiancé, Motilola. Yeah, let's not forget, the last time tó wá bí, ó ló bá mi ṣe àwọn cleanings kan. Ǹjẹ́ o rí anything significant tó dànù?
But mo sọ fún ẹ náà, mo rán àwọn pants kan tí kò make sense, tó ti já nídìí, tó ti ní hole, tó dàbí pants àwọn ọmọ ní dọ̀tí, àwọn ọmọ gọ́tà báyìí. Mo sọ fún ẹ náà.
Are you sick or something? Eh? Ṣé wọn máa tẹ̀lé láti ìdílé yín wá? You have the guts, the audacity láti sọ fún mi pé àwọn panties mi wọ́n ti jájẹ, ó dá sí gọ́tà bí wọ́n sọ pé ó dá sí. Are you mad? Oh my God. Now mo ṣe ń wọ̀ yìí out. I said out. Now, get the hell out of here.
Where's my key?
Nisun.
It's not what you think.
Tell me this is not true.
No, it's not what you think. Seriously, I'm just trying to be sincere.
Nisun, ẹ̀yin ọkùnrin ò máa ní ọ̀rọ̀.
It's not what you think.
Nisun ò máa kí ń ṣe èèyàn o. You have the guts. Ó tún yìí pa irọ́ fún mi wípé ọmọ yẹn ò kí ń ṣe girlfriend ẹ.
I just wish you appreciate my truthfulness. Seriously, I'm not. I'm just trying to be clean.
Orí pé shock. Wọ́n pè ní ex-girlfriend ẹ.
That's the way it is.
Oh my God.
Seriously, I'm not trying to hide anything from you. Just try to be open. Seriously.
Nisun.
You know how much I love you.
Will you shut up? Shut up! Ọ̀rẹ́ ni ẹ bó ṣe ń dùn ní irọ́ ló kún bẹ́ẹ̀, all lies, lies ló ń jáde nínú ẹnu ẹ.
Yeah, I wish you can understand. Seriously.
Ẹ̀yin ọkùnrin ẹ̀ lè change. Just shut up.
Oh.
Shut up!
It's Motilola! Motilola!
Sister mi, for how long are you going to continue to live alone? Ẹ̀gbọ́n tẹ̀yìn àti ẹ̀jọ̀ ọjà ó ti padà wá bẹ̀yìn, but ẹ kọ̀ jálẹ̀, ẹ sọ pé ẹ ní gbọ́ tiẹ̀, ẹ sọ pé ẹ ní gbẹ́bẹ̀.
I don't love him. So it can't work. I mean, relationship tí kò bá sífẹ̀ẹ́ ńbẹ̀ kò lè last. Because kò ní enjoy, èmi náà dẹ̀ ní enjoy. We're not gonna enjoy each other. So what am I looking for in such a relationship?
So why don't you just get another man? For how long are you going to continue to remain a spinster? You won't remain a spinster for the rest of your life.
It's easier said than done. Where's the man? Ọkùnrin tó dáa wo ló wà ń tàn sí tó wà trustworthy?
Ah, no.
There's no one.
They're all scarce. So what are you talking about?
Ìyẹn ni kẹ́ máa sọ o, àwọn ọkùnrin tó dẹ̀ dá dẹ̀ sì wá ń gbòòrò. Ó kàn jẹ́ wípé kọ́lọ́ ń jẹ́ kí ẹ lè rí ẹni bí ọkàn yín ni. Sister mi, you know I love you so much and I can't afford to watch you miss it again.
I love you too. And thank you so much. Thank you so much for standing by me. Oshego, I know. I love you. Oshego.
Sister mi, everything máa wà okay, ṣe gbọ́. This is all right.
I know. Your friend, Nisan, right?
Yeah.
Shebi, when is he coming to pick you?
Oh, okay, ó pè mí láìpẹ́ yìí, ó sọ pé òun ti ń bọ̀, kò ní pẹ́ débí anytime from now.
Oh, okay. Ibo lẹ ń lọ náà?
A kò fẹ́ dé club ni.
Ṣé mo lè hang out pẹ̀lú yín?
Why not? Are you kidding me? Ṣé wàá lọ?
Ìwọ náà mọ̀ pé sister ẹ̀ ó sì lè, mo ṣe fine ju àwọn girlfriends yẹn lọ.
Ẹ ta lẹ́nu bàjẹ́.
Kí ló tó yẹ wá ń ṣe báyìí?
Ṣé mo pé tá a bá débẹ̀ ilẹ̀ máa náwó.
Ah, ó lè ní ẹ́, ó lè ní ẹ́. Okay, let me go change. Yeah?
Oh.
Àbí ṣé mo lè lọ báyìí àbí kí wọ́n heels?
Kò sí bẹ́ẹ̀ ṣe wà, ẹ jẹ́ ẹ ta lẹ́nu anytime. I just love you. Wow.
Daddy, ẹ káàsán sir.
Ṣàlàfíà báni lẹ́gbọ̀ọ́ iṣẹ́ bó ti kọ́.
Àlàáfíà ni sir. Adúpẹ́ sir. Bẹ́ẹ̀ ni sir.
Ọkọ ẹ̀ ń kọ́? Kí ló wá pọ̀ sí ojú ẹ̀ ìkọ́rọ́ lọ́wọ́?
Daddy, Nìsún ń ṣẹ̀ mí gan-an.
Yes. Nìsún.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe wọ pẹ̀lú ẹ̀?
Ẹ sà, Nìsún ó ń tẹ ojú mi mọ́lẹ̀ o. Nìsún ò dẹ̀ mọ̀ mi, tó bá mọ̀ mi kò ní bá mi dánrò àwọn nǹkan tó ń bá mi dánwò yìí, kò ní bá mi dánwò. Ẹ jẹ́ mọ̀ wípé Nìsún máa ń gbé obìnrin wá sí ilé tí èmi pẹ̀lú ẹ̀ máa fẹ́ra wá sí gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Ó máa gbé obìnrin mi wá síbẹ̀.
Nìsún.
Bẹ́ẹ̀ ni sà. Tó bá tún gbé obìnrin yẹn wá, gbogbo private belongings mi tó wà ń bẹ̀, ẹni yẹn á tún lò. Tí bá máa fi dé báyìí, máa bá nínú dustbin tó yẹ kó máa ti lò sí, bá pèsè rẹ̀ máa rí pé òórùn ẹlòmíì lórùn bẹ̀. Because at times mo máa lọ sílé wa, máa lọ 2-3 days níbẹ̀ tí mo ní sílẹ̀ around. Ọjọ́ tí mo tẹ́ accuse ẹ̀, òun lọmọbìnrin yẹn wọlé tó tún mórí láyà, tó tún introduce ọmọbìnrin yẹn sí mi pé ex girlfriend òun ni.
Ex-girlfriend.
Bẹ́ẹ̀ ni, ọmọ yẹn tí wọ́n jẹ́ kí n mọ̀ wípé òun lòun ń lo nǹkan ti tèmi o. Daddy, Nìsún ń ṣẹ̀ mí o. Nìsún ò mọ̀ mi, tó bá mọ̀ mi kò ní bá mi dọ́rùn kan tó bá mi dánwò, kò ní bá mi dọ́rùn ẹ̀ wò. I'm tired.
It's alright. Lákọ̀ọ́kọ́ náà, màá kọ́kọ́ bẹ̀ ẹ́ wípé kó má bínú. Lẹ́yìn náà, gbogbo ọ̀nà tí Nìsún máa fi gbà tó fi ṣẹ̀ ẹ́, rírì pé mi ni mo ṣe ẹlẹ́ṣẹ̀ ó ti yẹ. Meanwhile, Nìsún náà kiri wá ṣọmọ bẹ́ẹ̀ o. Ọmọ níbi níran ni. Èmi ni mo tọ́ Nìsún tó ń wò yẹn. Òun náà bí tẹ̀lé ìyàwó mi. Gbogbo tó dà ní èní, ọlá mi, ọlá ọlọ́ agbára Ọlọ́wọ̀n ọba mi. Is well to do. Gbogbo nǹkan tí Ọlọ́run fún ọmọkùnrin ní ayé yìí lọ́lọ́run ti ṣe fún ní àárọ̀ ọjọ́ ẹ̀. Sórí kò sọ́mọkùnrin tó ní fẹ́ ṣèwé. Mo fẹ́ kó mú yẹn dání. Bó ṣe wà ní líkì ló wà ní gbàǹjà, àtọkùnrin àtobìnrin. Èèyàn á fẹ́ ṣe ìwé. But mistake tó ń ṣe ni pé nígbà tó ti wá decide pé òun fẹ́ settle down, àwọn tó dẹ̀ ti ná ọmọ ẹnìkan, ẹnìkan tó mú yẹn náà ló yẹ kó jẹ́ ẹ̀kan tó wà wájú ẹ̀. Àwọn tó kù yẹn ó ní láti pa wọ́n ti sẹ́gbẹ́ kan. Ó ti yẹ ìgbà mistake tó ṣe ni, and màá bá sọ̀rọ̀ tí mo dẹ̀ mọ̀ pé ó máa yí padà. Sórí ìwọ pẹ̀lú Nìsún ọjọ́ bí yín pọ̀, ẹ jọ ṣe kékeré, ẹ mọ́ra yín from nowhere. Ẹ pàdé, Lágbájá wù mí, ìwọ náà wù mí. Ẹ wá tún wá wò sí pé ìwà wa jọra wa. Tí a bá di tọkọtìyàwó, kò sí tó bá dínú ẹ̀. Bọ́ mo fẹ́ kó máa rántí pé àwọn ìwà tó rí lọ́wọ́ nìsan ó máa rí lọ́wọ́ ẹ̀. Ìwà tóun náà rí lọ́wọ́ tiẹ̀ náà, òun náà máa padà rí. Ẹ máa try láti tolerate ara yín ni òun. Èyí tó á pọ̀ jù nínú iṣẹ́ ọwọ́ tiẹ̀ ló wà. Wo bí lè ṣe tóbi tó. Tí àwọn ọmọ tán bínú lè tí wọ́n bá dàgbà tán dògbò, táwa bẹ̀rẹ̀ sí ní rí senator, tá à ń rí ẹlòmíì tó wà ní rep, tá à ń rí governor, tá à ń rí lawyer, tá à ń rí tí wọ́n ọmọ yẹn padà sóríire. Tá la máa kí nínú ilé yẹn? Ìyá tó wà nílé tó bí àwọn ọmọ yẹn ni tá máa kí, tá máa kí ó kú oríire, kú àfaradà.
Bẹ́ẹ̀ni sir.
Because tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ ìyá yìí, ó máa rí wí. Ṣùgbọ́n tẹ́ kó bá ti lọ fi ìgbónára àbí tó ti lọ fi ìwà líle, tó ti lọ fi ṣe nǹkan nígbà yẹn, ó possible kó má jèrè àwọn ọmọ yẹn, àbí kó má bẹ àwọn ọmọ yẹn síbẹ̀, àbí tó bá bí wọn bẹ̀rẹ̀ kó má jèrè wọn.
Yes, sir.
Please, my dear, má fi ìbínú àbí mo rí nǹkan kan tó dùn mí, má fi jẹ́ kí wọ́n pẹ̀lú ẹ̀ kẹ́ part. Ìwọ béèrè anything lọ́wọ́ nìsun. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀, tó bá pé ọ̀sẹ̀ kan tí ó bá ṣe fún ẹ, you don't need to come here, just give me a call. Tí n bá pàṣẹ fún ní èní, tó bá di lọ́la, tó yẹ pé mọ́tò ló bá béèrè lọ́wọ́, máa gbé mọ́tò yẹn wá bá ẹ nílé, tàbí kó pè é pé ó yá, come, let's go, wá lọ sọ nǹkan tó fẹ́ fún mi. My dear, please.
Thank you so much.
Remain bàbá ẹ̀ ṣe Amen, my dear.
God bless you, sir.
Sure. So we take care. I promise that girl will never come to that place anymore.
Ẹ pẹ̀lẹ́, sister.
Mo ṣe jàre, olórí burúkú làwọn ọkùnrin. Kí ló dé? Ṣe dandan ló fi ń fẹ́yàn ni? Mo ní mi ìfẹ́ mọ́ kó máa lọ. Nítorí gbogbo orí burúkú tó máa ń ṣe náà mo ṣe fi sílẹ̀. Gbogbo nǹkan tó tún ṣe fún mi. Gbogbo ara ló ń ro mí sí mi, apá ìgbọ̀n ń ro mí, ẹsẹ̀ ń ro mí, everything ṣe.
Pẹ̀lẹ́.
Tired. Ah! Ń ro mí gan ni, mi ì sùn mọ́jú.
Ẹ wo, ẹ ní mind ni mo láti bá yín fún mi gbóná ẹ̀fọ́ mẹ́ǹtẹ̀.
Okay.
Ẹ pẹ̀lẹ́. Aṣọ kánírù mi ò tẹ̀ wá sí mbẹ̀ lánàá.
Rọra, omi yẹn gbóná, má fi jó rẹ o.
Kí mo fẹ́ ṣe?
Ó tiẹ̀ ṣe tó gbé mi kúrò ń bẹ̀yìn, ó ṣe gan ni.
Àṣẹ ń bá wa fi yín lẹ̀ ni. Ẹ pẹ̀lẹ́.
Ah!
Ẹ pẹ̀lẹ́.
Ow!
Ẹ pẹ̀lẹ́.
Ah!
Ẹ ọ̀dà ṣe báyìí náà.
Ah! Ah! Ah!
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ah! Ẹ ṣé, thank you, ó ṣe gan ni.
Ẹ pẹ̀lẹ́. Ẹsẹ̀ wa ń kọ́.
Ah, ẹsẹ̀ yẹn bò.
Ẹ̀wọ̀n tán tí ìbọn ṣe pọ́n. Ibi òwò wọn débẹ̀ o, àǹtí máa ṣẹ́sì gan kẹ̀. Wọ́n máa lè lo wọn sẹ́jẹ̀ tẹ̀bì. Àmọ́ kí ni ká ti gbọ́ ọ̀rẹ́ sista? Ọ̀rẹ́ sista mi. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Yé! Bọ̀bọ́ yìí máa lẹ́rù lọ́wọ́ o. Àbájọ. Àbájọ táwọn obìnrin ṣe máa ń fẹ́ ń tẹ̀lé. Mo dẹ̀ ti ní feelings fún ṣá. Ah, ah. Ṣùgbọ́n àbúrò ọ̀rẹ́ mi ni. Ó dẹ̀ tún jẹ́ ọ̀rẹ́ àbúrò mi.
Ìyá, kí ló ṣe rèé? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ kí ló ṣẹlẹ̀? Ah, oh, Sister Desire. Ó mọ̀ wọ́n náà. Ẹ alọ́ club boyfriend wọn. Yeah, she slept here.
Nísún.
Ah, no, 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 ọkùnrin bẹ́ẹ̀ o.
Ṣìnà ti pa, ṣìnà ti fẹ́ pa ẹ́ báyìí.
No, it's not what you think. No, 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 no.
Ní sùúrù.
Jesus. The clo, the, my.
Orí bí ṣòṣì sí mọ́. Ó ṣe káàkiri. Orí tó wá ṣe sí mọ́. Ó wá dé ọ̀gá àǹtí Désiré.
Ní máa ń sún mi gbà mí sórí ọ̀gá tó yẹ pé wọ́n tutù tí wọ́n dákẹ́ rọ́rọ́ bí ẹni tí ò lè jẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni sórí bí kan bá ti rẹ́ni wọlé báyìí gbága èmi ò bínú jáde ni yóò le jù ní èmi mọ tí wọ́n ń fà.
Sórí ọ̀gá ń gbà mí gan, wọ́n lè má mọ nǹkan tó wọ́n tọ̀ ọ́. Sórí àwọn ọmọ tó ń wò yìí, Omi ni wọ́n o. Wàá máa ṣá wọn ṣá wọn, wàá ṣá mi ṣá mi ṣá mi ṣá mi. Tó bá ṣá kò ní mọ̀ lára.
Béèyàn bá sì sá omi títí omi yìí nípa.
Omi nípa.
Mo fọ́ o.
Àwọn nǹkan tó lè ń gbà wá níta wà ire o.
Hypertension bá pọ̀.
Ẹ bá pọ̀ o.
Àwọn lábẹ́ pàrònú ẹ̀. Bí ọba sí tiwọn ni ọ̀pọ̀lọpọ̀ ọba ti kú.
Àtìkù.
Èmi ò ti ronú dànù. Èmi ọkàn park lérí tó mainland bridge ni. Yọkàn sún ẹ ṣeun o, Ọlọ́run má kó yín lẹ o, ẹ ní tán lẹ o.
Adẹ́fẹ́ ní jù wá. Àbáyé wọn jẹ́ gan o.
Wọ́n mà ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ tí ń ná o.
Àwọn ọmọ yìí. À ń ràn wọ́n lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ tọ̀dọ̀ yín náà ṣe mà ní o, àmọ́ mà fọ́.
Àti wọ́n á ta o.
Ọmọ tí ọ̀dọ́ wọn fi jọ mí lójú sórí ẹ̀yìn wọn ni, tó bá yá, tó bá padà ló bí ọdún 10 sí láyé, ó ṣeé ṣe kó máa affect tripod.
Àwo lọ.
Nǹkan wo àwọn ìyá yín kan báyìí ẹgbẹ́ bí wọ́n bá dìde nísìn, wọ́n máa rà bàbà. Ẹ Ṣọlá o, mú mi gòkè location, mú mi gòkè.
Ẹ máa lọ, ẹ máa wọ, ẹ lọ bá wọn fúrúùtù wa, abẹ́ jẹ fúrúùtù. Sórí ọ̀dọ́ yìí náà ń pè ní atmosphere for miracle.
Yes, Ẹ kúkú kó bẹ́ẹ̀dì ilé ẹ kú òkọ́ máa bọ̀ àyín kó lè rọ́mọ.
Mi ì lọ anywhere mọ́. Irú bí mo ṣe ń wá ìgan dáa, má wọrí ìjà jẹ́ tó jókòó.
Ṣe má tán láàrin ìṣẹ́jú 5 tábàyè wà àyín sìn, ọmọ mi ò wọ flabush.
Wọ́n á tún wọ̀ bí?
Wọ́n gbìmọ̀ sínú.
Wọ́n á tún wọ̀ bí?
Ẹ máa wò.
Jẹ́ dúró, jẹ́ dúró.
Ta ní kẹlẹ̀bù? Ń bọ̀, ó tọ́ lè jẹ́ àwọn, ó lè jẹ́rọ abatí ọ̀ mi, ó tọ́ lè jẹ́rọ abatí ọ̀. Níbí.
The love for this boy keeps growing in my heart. How can I stop it? How? Oh my God. Kí ni ká ti gbọ́ pé àbúrò ọ̀rẹ́ mi ni mò ń fall in love pẹ̀lú? Ọlọ́run màmá ṣàánú mi o.
Sister, ó yẹ wá lọ jẹ oúnjẹ yín ti ready.
I'm not hungry.
Ṣé báyìí lẹ sọ pé bí ń pa yín tí mo lọ sóúnjẹ fún yín? Kí ló ṣẹlẹ̀?
Sweetheart, I want to ask you a question and I need you to give me a very honest answer.
Okay.
Is there anything wrong if a lady finds love in a younger guy, like an elderly lady falling in love with some guy that she's a bit older than? Is there anything wrong?
Nope.
Really?
Yes, there's nothing wrong in that. He loves you and he's very responsible. I don't see anything wrong with that.
Ah, let me give you a hug. Thank you, thank you. I needed to hear this from you. Thank you. Okay, I'm hungry now. So,
Ah, so you eat now. Ọkùnrin ló máa jẹ́ jẹun.
I never spilled the beans.
Really? Really? Oh, please.
I did spill the beans. I only said I'm excited. Ah.
Dúró, kí ni mò ń gbọ́ kó wà láàrin wa àti Desire náà? Wọ́n sọ́rí tí ò bá sí nǹkan kan láàrin ẹ̀yin méjèèjì, ẹ má ṣe, ẹ má try ẹ̀. Tí nǹkan bá wà láàrin yín, yáa fi ọ̀bẹ gún. Mi ò fẹ́ gbọ́ rárá, mi ò fẹ́ gbọ́ anything.
That's okay, Alaja.
My dear, my dear, tèmi yé mi o.
That is okay.
In tí mò ń sọ yé mi o. In tí mò ń sọ yé mi o. Bá bó ṣe orí gbogbo nǹkan tó ń kù sójú yẹn, òun ló yẹ kó fi dàbí ọmọ kékeré o. Tí mo fi jùlọ kò pọ́dún kan o. Ẹ má tiẹ̀ súnmọ́ra rárá, mi ò tiẹ̀ fẹ́, mi ò fẹ́. Ọ̀rẹ́ mi ni nà ó. Mi ò fẹ́ nǹkan láàrin ẹ̀yin méjèèjì. Mi ò fẹ́ o. Mi ò fẹ́ o. Má yẹ kó fi gbogbo nǹkan tó ń kù sójú. Má yẹ kó fi deceive ẹ. Mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́.
That's all right. It's all right, dear. It's all right. It's all right. Lè sọ fún ara ẹ̀ kì í ṣọmọ ẹ kiri ó yẹ ń sìn. Ohun tẹ́mi fẹ́ gbọ́ lẹ́nu ni mo ti gbọ́ yẹn. Ó ti jẹ́ kí a mọ̀ pé nǹkan tá a gbọ́ irọ́ ni. Ó ní kò sí nǹkan kan tó pà láàrin òun pẹ̀lú ẹ̀. Good. Ó wọ́n ní kó ṣe àtúnṣe by calling your lady pé lágbájá, ohun tó rọ yẹn kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀sùn pẹ̀lú ni wọ́n fi ń sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé mi ò sí níbi tí kíní yẹn ti ṣẹlẹ̀? Sista ò dẹ̀ sí ń bẹ̀. Ẹ̀yin méjèèjì wà mẹ́jọ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní táìmù yẹn. Ẹ̀ tó ń purọ́ náà ẹ̀yin méjèèjì mọ̀. Ṣùgbọ́n tí wọ́n sọ bíbá yìí làwọn gbàgbọ́. You understand? Tó bá máa fẹ́yàwó, àǹtí ẹ̀ lóun ò fẹ́ kó jẹ́ pọ̀ ọ̀rẹ́ tòun ló máa fẹ́. Pẹ́pẹ́ sí àjùlọ yẹn ìbàrẹ̀ ò sí nínú kínní. Ó lóun ò fẹ́ kó jẹ́ pọ̀ ọ̀rẹ́ tòun ló máa fẹ́.
Kó tẹ̀ wá ṣe nǹkan tí yóò rò pé òun.
Ó dáa kó má rí bẹ́ẹ̀. Níbo ló wá lọ báyìí?
Ẹ máa padà sílé, mi ò fẹ́ dé ọ́fíìsì yẹn mọ́lé ni. I've got all that document to treat at home, so. Alright, ẹ ṣé kẹ́ take care. Ẹ ṣé gan, Alhaji. Ẹ ṣé sàmọ́ bá.
Mo rí wọ́n ti gbé àwọn ẹrù yẹn wá. That's very nice. Ó dẹ̀ tó wọ́n dáadáa. That's. Ah, ọ̀rẹ́ mi ah.
Mi ò wá bẹ́ẹ̀ yọ̀, mo wá wọ̀n ẹni. Dúró ná, ṣé o ò ní tìjú ni?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ojú ò tiẹ̀ ni? Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, tí mo bẹ wá ọkọ, tí mo bẹ wá fọkànbalẹ̀, ṣé nǹkan tó yẹ kó fi sọ fún mi lélẹ́yìí?
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? I don't know. What are you talking about?
Kí ló wọn lọ́dọ̀ nìsun ayọ̀ mi?
Ìfẹ́ mi. Ìdùnnú mi, ayọ̀ mi, ọkọ mi, ẹni tọ́kàn mi yàn, ẹni tọ́kàn mi fi.
Shut up! Ta ni fẹ́ ta lọ́kọ ẹ? Gómìnà, ta ni fẹ́ ta lọ́kọ ẹ?
Òun ni ẹni tọ́kàn mi yàn ni. I love him.
Are you in your right frame of mind? Ṣé o wà ókè ṣá? Lọ́rọ̀ ṣé ìwọ ń ṣẹgbẹ́ nìsun ni?
Oh, come on. Ah, age is just a number. Kò matter now. Ọdún mélòó náà mo gbà lọ́wọ́ ẹ̀? It's not as if I'm too old.
Really?
Yes.
Ṣórí mo wá wọ̀n ẹni. Mo wá wọ̀n ẹni o. Ṣórí méjì péré nìyàwó fi wá bí. Èmi àti Nìsáyọ̀mí nìkan ni. Mo wá wọ̀n ẹni, mo wá bẹ̀ ẹni, mo wá wọ̀n ẹ gidi gan. Kó o lọ gbọ́n bí tó ti máa ń gbọ́, má jẹ́ kí n rí ẹ̀dọ̀ Nìsáyọ̀mí mọ́ o.
Ah.
Má jẹ́ kí n rí ẹ mẹ́mọ́ rárá àtọ̀. Mo wá wọ̀n ẹni o, next time tí n bá rí ẹ ń bẹ̀. Má jẹ́ kí n wojú ẹ o. Má jẹ́ kí n rí ẹ mẹ́, mi ò fi Nìsáyọ̀mí bá anybody ṣeré o. Not even you.
Kí ni mo fẹ́ ṣe fún? Ṣé mo fẹ́ harm ẹ ni? I love him. Ah, I don't get it. Ó yẹ kí ni o máa dùn pé mò ń fa àbúrò ẹ̀? Èmi látọjọ́jọ́ tí mo ti ń wọkọ̀ tí mi ìrọ̀kọ̀ mo á jẹ́jà rẹ̀ èèyàn tó love mi tó fẹ́ fẹ́ mi, ó dẹ̀ wá ń bínú. Wọ́n ìwọ́n wà lé ọkọ tiẹ̀ náà. Tó bá jábúrò ẹ̀, so what? Àbí kí ni big deal gan? Ó dẹ̀ wá sínú ṣọ́ọ̀bù mi, ó ń pariwo mọ́ mi.
Aláàjì, mo ti bẹ̀rù kò sábà tí mi ò ti dá tó tiẹ̀ ṣe tó bà mí lẹ́rù, ìfọ́tí mi kwá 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 ẹ̀mẹ́ta.
Ó gba ẹ̀ létí.
Ó gba àwọn Aláàjì.
Anyway, tí iná ọ̀bá tí ìtàn láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lẹ́ẹ̀kan náà. Ó ṣe máa padà lọ bá wọn yẹn.
Ha.
Oh yes.
Lẹ́yìn ìfọ́tí kwá kwá mẹ́ta unreplied.
Gbogbo ẹ̀ ni. Tó bá yẹ pé ìfọ̀tí 10 ló bá gbà ẹ̀, kò tí ì tó ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Náà òótọ́ ni náà. Ọkùnrin ni wọ́n náà náà. Ṣé o lè gbárù ẹ̀? Ọkùnrin mímí ò lè gbà, I can't take it. Wá pa lọ bá ó máa bẹ́ dáadáa, bá bẹ̀yàn bí wọ́n ṣe ń bẹ̀ bí èèyàn ṣe ń gbọ́ ni. Ó ti ẹ̀ tó bá bẹ̀ ẹ́ tí ò bá gbọ́, èmi á gbéra máa lọ bá fúnra mi.
Aláàjì. Ọmọ yóò ẹgbà kó wọlé, ìyàwó àfẹ́sọ́nà lásán ni.
Ìyàwó àfẹ́sọ́nà náà ló ń padà wọlé. Ohun tó yẹn bá dẹ̀ ṣe fún ọ lójú ọ̀nà, right, ló máa padà ṣe tó bá wọnú lé o. Ṣùgbọ́n pé ìwọ fúnra ẹ̀ gan ti mistake níwájú ẹ̀sìn. Ìwọ ò tí ì rí mistake ti ara o. Òun ló kọ́ rí mistake tiẹ̀. Nígbà tó máa rí mistake kan, ibi tó ti rí ibi tó ga jù ní. Ibi tó ga jù tí ó expect láyé kàtẹ́ lọ́mọ tí ò tó. Ọ̀tọ̀ nìyẹn. Àwo level tá à ń sọ yẹn, wọn náà wo level yẹn náà. Ó ti yẹ. Ó ń láti padà lóko bẹ́ dáadáa. Nígbà tó fẹ́ kó nílé mi báyìí, ṣé ó kẹ́rẹ̀ kó mi?
Kò.
Kókó ìyẹn fi hàn pé ó ṣe nífẹ̀ẹ́. Ó fẹ́ kó o mọ nǹkan tó o ṣe, ó fẹ́ kó o mọ̀ ọ́ ló ṣe mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe pẹ̀lú ẹ̀. If possible, ra gift fún un.
Really? Mi ò máa lọ bẹ́ẹ̀ ṣe sọ, Aláàjì.
Lọ bá bẹ̀. Do that for me. Máa kọ́ newspaper yẹn jọ.
Oh, okay, sir.
Yeah.
Mo ti notice ẹ látàárọ̀, ó tiẹ̀ dọ̀ ò mo drink ẹ. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Ah, babes, I'm not happy. Tí má ti ń ro ọ̀rọ̀ nìsun, ó máa ń múnú bí mi gan. Ah, kí ló fẹ́ fà á?
Kí ló fẹ́ fà tí Nùsùn máa sọ pé sister mi ló kàn tóun fẹ́ máa fẹ́? Ṣé torí owó tó ní ni àbí kíni? Kí ni connection yẹn? Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi. I mean,
Dear Kola, tí wọ́n sọ pé mi ò gbọ́ nípa ọ̀rọ̀ yẹn, irọ́ ni mo pa. I know about it, but I see nothing wrong in it. Kí ló wà ní pé Nìsan date àǹtí ẹ̀ so?
You see nothing bad in it?
Yeah.
No, ó dà pé o understand nǹkan tó ń ṣẹlẹ̀ níbà Nísún ọ̀rẹ́ mi àti sister mi, as in sister mi tó jù mí lọ, ẹ̀gbọ́n mi.
So?
What are you trying to say? My sister dating my friend? Man, kò lè work. Ah, uh-uh.
Dear Kola, you don't have to involve yourself in this matter. To me, age is just a number. In as much tí love bá ti wà láàrin àwọn méjèèjì.
Ẹ gbàgbé ẹ, kò lè ṣeé ṣe, kò lè work. Ah, ah, you no fit understand, kò connect ara wọn papọ̀ now. Àǹtí mi pẹ̀lú, I mean sister mi pẹ̀lú ọ̀rẹ́ mi, ah, kí ló fẹ́ fà yẹn? Kí ló fẹ́ fà? Wetin he get who him be? Kí ló fẹ́ fà? Ah, ọmọ, kò lè ṣeé ṣe o.
It's alright, it's fine. Tó bá ní ká gbàgbé, no problem. But whatever is gonna happen is gonna happen.
Olómọ, for me, no, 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 no way.
Ìbílẹ̀ yìí wà tó ti ń ṣe fàájì. Ẹ wá yọ wọ́n sẹ́tì àbí?
No, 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 no. No, fi wọ́n sílẹ̀, wọ́n fẹ́ ká mọ̀ wọ́n wà bíbá yìí ni. So àdẹ̀ tí dé bá wọn bí nìyẹn, so the next thing ni pé ká ṣe fàájì. Báwo la ṣe ní wọn? Anyway, àmọ̀ náà ká
Ọkọ mi, jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú, má bínú.
Káyé mi kò dùn bí oyin.
You even dare open your mouth and talk to me? So irú ẹranko báyìí ni ẹ, bọ̀bọ̀ yìí. In spite of the fact pé òun charm sister mi, òun lògùn fún wọn, o ò tí ì jáwọ́ náà, o sì tún bá àbúrò mi lájọṣepọ̀.
So just calm down. Don't raise your voice. We're friends.
Ọ̀rẹ́ ni wá, èmi àti ìwọ ẹranko yìí. Kí o máa sọ pé ìwọ ló fẹ́ fẹ́ ẹ̀gbọ́n mi, o dẹ̀ tún bá àbúrò mi lájọṣepọ̀. And you. O fẹ́ sọ̀rọ̀, olópinion. I didn't know you're such a slut. Mi ìmọ̀ pa aṣẹ́wó báyìí ni. I didn't know you're a prostitute. Do you know who this is? Do you know this is my friend? Do you know he's dating our sister?
You are in my house, for God's sake. Stop raising your voice. We are friends. I thought we can talk about this in a different way without raising your voice. Má pariwo now.
Èmi àti ẹ settle ọ̀rọ̀ tá a sọ yìí. Ṣòrí bó ṣe ń ṣe mí. Ó yẹ kí n kọ́kọ́ máa gbá ẹ lẹ́sẹ̀, kí n fọ́ ẹnu ẹ, kí n fọ́ ojú ẹ, kí n pa ẹ, kí n yọrí kúrò lọ́rùn ẹ bọ́. I don't want to commit any crime.
Dẹ́kọ̀ọ́lá, ibi tó ṣẹlẹ̀ sí ni ọmọ gbòòrò làwọn méjèèjì. Kí lè ṣe é?
Really? Wow. Okay. I know what I will just do. Màá fi ẹ́ lẹ̀ for now. But ṣe bóun fẹ́ sister mi àbí? Continue, wàá pàdé mi. Ah! Tí máa pẹ́ jù bíbá ẹ̀ máa pa yín.
Are you bothered? Are you?
You should have told him.
Told him what?
I was there before my sister. Wọ́n cheat me ni.
Ṣé máa sọ fún fúnra ẹ? Come over here. If Dekola alone is just bragging. Mo ti lọ́la, ibi ló wà. Mo ti ń wá ẹ káàkiri everywhere. I've been calling your number since. You're not picking. Mo kò ṣe ń bínú ni. Eh? I'm sorry. Oh my God. Sìgá. Bakadi. I'm so sorry. I caused all this. Má bínú. Má bínú ṣùgbọ́n jẹ́ ká lọ.
How dare you? Are you mad?
Má ṣe máa bẹ̀ náà ni. Eh? I'm so sorry. Please, má bínú, ìyá mi. Níbo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀? I love you. Eh, please, eh? Please. Please, I beg you.
Yeah. Go back.
Listen, ọ̀rọ̀ oní 40 days, ó ní nǹkan mi tó wà ń bẹ̀ ni. The last time tí wọ́n wá, ẹ̀ẹ̀mẹ́ta ló fọ́ mi létí. If not for Alhaji tó ní kí n tún padà wá bẹ́ẹ̀, I will not come again. Look at what you are doing. You see slapping me.
That's why pé mò ń bẹ́ẹ̀, mò ń bẹ́ẹ̀, mò ń bẹ́ẹ̀, mò ń bẹ́ẹ̀. Kí ló fẹ́ kí n ṣe? Nǹkan tó rí kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀, àǹtí ẹ ní injury ní club, mo gbé wọn lọ́lé, mo ní kí n bá wọn fi nǹkan kan. Ó dẹ̀ rí wa, mo dẹ̀. It's been 3 weeks. What else do you want me to do? Huh? What was that for? Yeah.
Ó ní jata, ó ní jata, ó lọ. Sister, why do you have to belittle yourself to the extent of dating Nisun?
Because I love him. And I find my joy in him.
But then you are older than him.
How come off it? What does age got to do? What does age got to do with love? I mean, it has nothing to do with he loves her, she loves him, nothing. My dear, age is just a number.
Really?
Mm-hmm.
Okay. I'm sure you know about his many scandals. This guy runs virtually after anything under skirts.
Aburo, he's a changed man. I mean, he's a changed man. With me, he's a changed man. I mean, you can't hold on to his past. That was then. Eh, ṣùgbọ́n, sweetheart.
Okay. Ẹ jẹ́ kí n wá burst bubble yín. Ṣé rí bọ̀bọ̀ Nisun yìí? Ọ̀kẹ́ àìmọye ìgbà ló ti bá cousin wa Sophie tó bá lájọṣepọ̀ tí mo ká wọn lójúkorojú báyìí ni. No be say they tell me confirm mo rí fúnra mi.
Then. That was then. Yes. Look, there's a saying in the Bible that says all things passed away and all things have become new. He's a changed man and he's a new man for me. Do you understand? So I want you to know that he's loving, he's new, he's not that kind of person. So, look, I don't know, no matter what you say or anybody says, or no matter what you guys do or how hard you guys try, nobody's going to stop me from loving him because I love him. Hmm? So it's best you join me.
Never! Never! I would rather stay away from you, sister mi. Ah, Nisun, Nisun tèmi mọ̀.
Pẹ̀lẹ́ nìsàn.
Yes, sister, ẹ ṣé.
Pẹ̀lẹ́ ọkọ mi. Wọ́n lọ́ máa discharge ẹ lẹ́yìn.
Yeah. Nǹkan tó sọ nìyẹn.
Olórí burúkú ọmọ yẹn. Ló ṣòṣì bí ẹran aṣẹ́wó báyìí. Ló lú ẹ lùyà báyìí, ló káwọn èèyàn tán wánú ẹ báyìí.
Ó tó lórí burúkú náà, sister. Ẹ̀yin kọ́ lẹ ní she's the best.
Ṣé mo wá mọ̀ ni? Àbí ńgbà tó mú wálé, ìwọ náà ló mú wálé.
Mo ti gbọ́.
Ìwọ ló mú wálé.
Bí tẹ bá mi dé rè náà, lọ marry, lọ marry, lọ marry. Ìkọlẹ̀ máa fọwọ́ mú bẹ̀.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ ṣé.
Ah, báwo ni? Ṣé wọ́n kẹ́?
This way you are here.
What's up? How you doing?
Good to see you, yeah?
Anyway, báwo ni?
Mi ò fẹ́ jẹ́ kọ́ọ̀ṣì. Mi ò fẹ́ jẹ́ kọ́ọ̀ṣì. Mi ò fẹ́ jẹ́ kọ́ọ̀ṣì o. Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́.
Sister, kí ni dé?
Kí ló ṣẹlẹ̀?
Hospital la wà o.
Ìgbà tó máa lọ sí àwọn so what? Mo ní mi ò fẹ́, mi ò fẹ́.
Ọ̀rẹ́, èmi mà ní.
Ọ̀tá mi ò fẹ́, èmi àti ọ̀tá mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ ni mo sọ yẹn.
Sister, ẹ máa láti take it easy o.
Mi ò lè calm down. Ó jókòó tí ẹlẹ́gbọ̀n tó ní kiri, mi ò lè calm down. Mi ò farúgbó, mi ò farúgbó, mi fẹ́ 50, mi fẹ́ 50 o.
Èmi larúgbó.
Ó ṣarúgbó, ó ṣarúgbó.
Okay, anyway, báwo ni?
Mi ò ṣàfẹ́ mo sọ yẹn. Mi ò fẹ́ 50, mi ò fẹ́ 50, mi ò fẹ́ 50 o, mi ò fẹ́ o. Èmi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ arúgbó, mi ò fẹ́ arúgbó o, mi ò fẹ́ arúgbó. Sẹ́yìn kọ́kọ́ arúgbó ẹ̀kan lọ sọ́ọ̀rùn, mi ò fẹ́.
Èmi ni sister ń pè é arúgbó.
You know you are not to me. You're dealing with me. You are never like an arúgbó to me. You know I love you. You remain sweet 16 to me. You sure you not had anything from me? Have you got anything with her?
No.
Then why would she be angry when I've chosen to get married?
With someone I actually love?
No. Mi ò mọ nǹkan tí mo ṣe fún. I think she doesn't want me to date you because I'm older than you.
Are you?
Am I?
No, you are not. I've never seen you like that. You remain sweet 16 to me forever.
Aláàjì, Aláàjì, ẹ jẹ́ á lọ, mi fẹ́ kí Désiré discharge àbúrò mi lọ hospital. Ẹ jẹ́ á lọ náà.
Hello, dúnà. Sofiat, kí ni problem tó ní pẹ̀lú àwọn ọmọdé wọ̀nyí náà? No, jokes apart. Fi ọmọdé pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀, jẹ́ kó fẹ́ra wọn náà, àwọn tọ́lọ́ máa ti kọ́ pọ̀.
Mo ní wọn ò lè fẹ́ ra wọn. Ẹ jẹ́ á lọ síbi táwọn.
Exactly, Alhaji. Nǹkan tó gbé mi débi nìyẹn. Sister, can you tell me why I can marry her?
Bí ṣe ni àbúrò lè fẹ́.
Can you tell me?
Ó ò lè fẹ́ ọ̀rẹ́ mi ni mo sọ fún ẹ.
See, you want me to get married? I've gotten someone I wanted to marry with. Kò sára tẹ́ ẹ̀ dá ẹ̀rán Alhaji sí mi, ẹ̀rán ìyálé ọ̀kan, ìyálé ẹ̀yìn sí mi. Now I've got someone that I actually falling in love with, and you say you got problem with me. Ǹjẹ́ lè ṣàlàyé nǹkan tó wà ní díẹ̀ gangan tí mi ò fi lè fọmọdé yìí? Wọ́n Alhaji ẹ gbà mí lọ́wọ́ sister kẹ́.
Kí n sọ fún ẹ.
Mo fẹ́ gbọ́.
O fẹ́ gbọ́?
Tell me.
O fẹ́ gbọ́?
Tell me.
Ó dá o lè fẹ́.
Irú ọkùnrin wo ló na obìnrin tó that extent?
Olórí burúkú ni. Olórí burúkú ni kọ́tí mí náà nìyẹn ni. Bó ṣe ń nà nìyẹn, olórí burúkú ni.
Ló wà nà títí oyún fi bàjẹ́ lára ẹ̀.
Ẹ ó ti lùzọ yìí.
Ó ti bàjẹ́, ti lose baby yẹn.
Mo mọ̀ pé máa lùzọ, olórí burúkú ni. Mo dẹ̀ sọ fún ọmọbìnrin yìí títí tí kókó kúrò lọ́dọ̀ ọmọkùnrin. Kókó lọ́dọ̀ ọmọkùnrin kò ní gbọ́ ni, olórí burúkú ni. Olórí burúkú ni, bó ṣe máa ń ṣe nìyẹn.
Actually, àwa ti perform operation wa. But
Mo mọ̀ pé máa lost baby yẹn.
I'm very sorry to tell you this. Womb ẹ̀ ti wà perforated.
Kí lẹ wí?
Yes. And tendency fún láti lè lóyún again is 50-50.
Yéè! Mo kú, mo dáràn, mo gbé. Ẹ́ mo dáràn, mo dáràn, mo dáràn. Désiré o, Désiré o, Désiré. Ẹ́ Désiré ò lè bímọ mọ́. Désiré ò lè bímọ mọ́. Mo kú, mo kú, olórí burúkú lọkùnrin yìí o, olórí burúkú, olórí burúkú. Ládùúrú oyún tọmọbìnrin yìí ti ṣẹ́ fún. Ládùúrú oyún tí Désiré ti ṣẹ́ fún, mo dáràn. Ah, mo kú, mo kú, mo kú, mo kú, mo kú, mo kú ooo.
And bóyá tó bá ti rest díẹ̀ sí, so màá lè sọ fún
Dókítà, ẹ má sọ fún.
un. Iṣẹ́ tiwa ni láti sọ fún patient wa situation tó bá wà.
Èmi gan-an tí kì í ṣe mi ní nǹkan ṣe, wo bí mo ṣe bara jẹ́. Tẹ́ ẹ bá sọ fún Désiré kò ẹ wò ó máa kú dànù. Ẹ pa ẹ má sọ fún màá sọ fún fúnra mi. Désiré ò lè bí mọ́mọ́. 50-50, 50-50, mo dáràn. 50-50, 50-50 ooo. Rísì tó ṣe lè fẹ́ nìyẹn. Mi ò lè lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kọ́ wọ́n ò lè fẹ́.
So ẹni irú àṣírí tó tó báyìí lọ́wọ́, and you didn't tell me. You kept saying, o ò lè fẹ́, o ò lè fẹ́. You stomach this.
Ṣé kí n máa wá tú àṣírí ọ̀rẹ́ mi ń ta ni? Kí máa wá tú àṣírí ọ̀rẹ́ mi, kí máa wá sọ fún ẹ pé kí ló ṣẹlẹ̀?
Oh my God, Jesus.
Sofiat. Sofiat. Sofiat, èmi ló mú pẹ́.
Ẹ̀mẹ́ta.
Kí ni problem tó ní láyé ẹ̀ náà?
Kò lè fẹ́, mo ní kò lè bímọ mọ́ náà.
Etí mi ò di. Kí ni tí ojú ò rí?
Kọ́mọ ìyá mi lọ fẹ́ tí ò lè bímọ mọ́.
Ṣé ẹ̀yin lọ́lọ́run ni? Ó gbé lọ́wọ́ ẹ̀ ni. Ṣé ẹ̀yin ni Ọlọ́run ni? Nígbà tó bá fa akẹ́kọ̀ọ́ pé torí pé ó gbọ́ kíní kan kíní kan kíní kan ẹ ò nígbà o ò ní ṣe gbà wá. Ìhun tẹ̀mí gbọ́ nípa tiẹ̀ ju tóun sọ yìí lọ.
Ẹ kí ni nǹkan tí mo ṣe fún yín náà? Kí ni mo ṣe fún yín? Ẹ sọ nǹkan tí mo fi kí gbogbo èèyàn gbọ́ náà. Kí ni mo ṣe fún yín?
Ọmọ Tọ́pẹ́ tó bí sùn lóyìnbó. Jesus. Ìjọba ẹ̀fà sọ fún mi láyé ẹ̀ kó bímọ rí. Lọ́jọ́ tí ìwọ pẹ̀lú ọmọdé tẹ̀ ń fa wàhálà, ìwọ ló pò fún ọmọdé tó fi sọ̀rọ̀ náà. Ìjọ tẹ̀ ẹ̀dẹ̀ ń sọ kò sí.
And she said, there was this particular day you were rushed to the hospital. That act of yours actually damaged your womb. That the doctor said that the chances of you having a child is 50-50. And She chose to keep it to herself because your temperament at that particular time cannot carry the news. So she kept procrastinating. I will tell her today, I will tell her tomorrow, until this evening. That was the reason why she kept saying, ah, Lefera, ah, Lefera. She didn't want to hurt you. She didn't want me to be hurt either. And that is where we're having this conversation. No, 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 no. We're in this together.
No.
It changes nothing. No, seriously.
Wait. Sophia knew that I couldn't have kids no more. She knew that there was something wrong with my womb. And she didn't tell me.
For your own good. No,
what good? I can't have babies anymore. And Sophia, she kept this a secret from me.
It's okay, it's okay. We're in this together. I'm not going to leave you.
No!
Look at me, look at me. No.
I wonder.
What happened?
Látàárọ̀ náà tí ń ṣe báyìí o, náà ń kígbe àwọn ọmọ. I don't understand.
Hello, sweetheart. Kí ló dé?
Ayọ̀míkún dà, Mọ́rẹ́nikejì mi dà.
Oh, I think I got this. I know where this is coming from. We might need to take her to hospital.
No, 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 no. You don't know, you don't know, you don't know. Mo fẹ́ fún ọmọ lọ́yàn. Mo fẹ́ fún ọmọ lọ́yàn. Àwọn ọmọ mi dà.
Oh my God.
Àwọn babies mi dà. Where are my babies?
They are with me. Look at me, sweetheart. I'm here. They are with me.
They are with you.
Yeah, they are with me.
Wọ́n wà pẹ̀lú ẹ̀. They are with you.
Yeah, they are with me.
They are with you.
Seriously.
They are with you.
They are with me. They are with me. What's that?
What? My babies. They're crying.
Oh, Lord. Oh my God. Am I losing her? Come, come. Can you call you know how family does it? Can you call the office, please? We need to take her to hospital now.
They're crying. My babies are crying.
Oh, okay. Let's just do it. Let's take her once and for all. Let's go. We need to take her to hospital. I'm not going to lose her. I know what is going on, and I'm going to stay with her all through.
Where are my children? Where are my children?
They are with me.
I need my children.
They are with me.
No!
Báwo ni? Ṣàlàáfíà ni?
Àlàáfíà mo wà, àlàáfíà tún kọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ó rẹ Désiré díẹ̀ ni.
Ó sick? Irú sickness o?
I can't really place it. Bí mo ṣe kúrò ń bí ní the last time tá a sọ̀rọ̀ ń bí yẹn. Mo délé, I have to tell her what sister said. Kò really bá lára mu. Yé tó pariwo. Èmi náà tẹ̀ rí tiẹ̀, mi ò really rí tiẹ̀ rò, mo kàn gborí sí nígbà tí màá gborí sókè mo discover pé ó ti jáde. Mo dẹ̀ bí gateman léèrè ọlọ́tí lọ́lé, so mo filẹ̀ kó máa lọ. Mo kàn sọ́wọ́ pé mò ń pe fóònù ẹ̀ láàárọ̀ ọjọ́ kejì kò gbé. So bí mo ṣe decide àti wá lọ́lé nìyẹn. Cousin ẹ̀ tó ń gbé lọ́dọ̀ ẹ̀ ló wá jẹ́ kí n mọ̀ pé látà ló ti tilẹ̀kùn mọ́rí kò bá yàn sọ̀rọ̀. Àṣà ṣílẹ̀kùn ṣá. Gbogbo nǹkan tó ń sọ really, she's not coherent, ó kàn ń ṣáà ń da gbogbo ẹ̀ papọ̀ ni. Mo ṣe sọ yẹ ká gbé lọ sí hospital. So the doctor said ó máa need the bed rest. Pé ó dà pé shock ni, pé kò really kò lè handle ẹ̀ dáadáa. So àtìgbà yẹn láti wà ń bẹ̀. So the doctor said being a family doctor ní pé kí n wá sọ fún yín lé kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣé o mọ̀ ẹ́ pé ò ṣe dáadáa ṣá? Ò ṣe dáadáa tọ̀. Why must you tell her?
Ẹ mo mọ aláàjì mi ò lè stomach ẹ ni. It was heavy at that particular time.
Ó lè stomach kí ni? Ṣe bọ́kùnrin ló pera ẹ̀? Ṣé gbogbo nǹkan tójú bá rí lẹ́nu máa sọ ẹ̀, gbogbo nǹkan títí bá gbọ́ lẹ́nu máa sọ? A lot of things lọkùnrin máa rí tó máa stomach tó máa gbé sára tó ní sọ anything. Look at what happened between me and your sister. Ó wọ ìgbà tẹ́ ti sọ̀rọ̀ ni. Orí mi kì í sọ anything. Ìwọ fúnra ẹ tó sọ̀rọ̀ gan mọ̀ pé mo gbọ́ náà. Tí kò bá dẹ̀ ṣe pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ mi lọ́jọ́ yẹn, mo lè má sọ láéláéláé tí bèlà má fi fún. Mo nídìí ẹ, ò nídìí ẹ. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sọmọbìnrin, ìwọ ló fa o. Ìwọ ló fa, ìwọ ló fa mi dẹ̀ láì nǹkan tó ṣe yìí.
Àbí ká lọ wò lọ hospital?
Kò sígbà tẹ́ẹ̀ni lọ wo. I've been there since morning. Ìfá mo ṣe kúrò bẹ́ẹ̀ náà mo ń bọ̀, mi rẹ̀ tún padà síbẹ̀ ni. Doctor ló need the care and attention. Someone has to stay with her. And at the moment èmi nìkan mo lè dúró tì í for now at least.
Yeah, I have to stay with her.
It's alright, it's alright, it's alright. Ọlọ́run àbá fún lálàáfíà.
Àmín Alhaji.
Àti mi bá lè rí ní alẹ́ yìí, bá ní ọ̀la, you understand? But tí mi bá lè wà, máa ní pé kò ń wá.
Okay. All right, sir.
Yeah. Yẹ ká gbàgbé yẹn, it's alright. Ọlọ́run á fún lálàáfíà fún wa. Nice one.
All right, sister.
Ìfẹ́ mi, torí mo nígbàgbọ́ pé o ti wà nínú mi báyìí. Mo nígbàgbọ́ pé mo máa fẹ̀yìn mi, mo máa fi gbé ẹ pọ̀n. Mo nígbàgbọ́ pé mo máa gbé ẹ jó. Mo nígbàgbọ́ pé o sì máa fojú rí mi o. Àdùkẹ́ mi, Àlàkẹ́ mi, Àṣàkẹ́ mi. Mo rẹ́ni kejì mi, ọmọ ọdún mẹ́rin, Bísọ́lá Ìdẹ, akákàtìríkà, bọ̀bọ̀ oníbodè ṣe dáadáa.
I told you, without faith, it is impossible to walk with God. I quite agree with you. Ọmọ ọlọ́fà mọ́jọ, ìyẹ̀rú, ọmọ abíṣujú ọkọ̀, ìjàkadì lóró ọ̀fà.
Ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà, ó sojú ebè, ó sojú gbòòrò. Wọ́n bá sojú olóko ìbà làwọn ilé ọlá lọ́mí ọmọ pínre láàárín búre ìkan gbọ́dọ̀ jù kan bí kan bá jù kan nílé ọláfọ̀ mọ́jọ ogun ní kó wọn nílé bàbá wọn. Ẹ wo, ẹ ti fi ń soyún.
Àmín.
Ẹ ti fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Àmín.
Ẹ wá rí ẹni ó bá ní kó má rí bẹ́ẹ̀, yóò jẹun náà lébà, yóò lọ sanwó sódò ni.
Àmín o.
Ó ti rí bẹ́ẹ̀, Jésù Olúwa wa. Àmín.
Yeah, thank you.
Thank you too.
Love you.
Love you too. Ah ah. Kí ló ṣe bàbá yìí?
Kò yé mi o.
Mọ́tò lẹ tún kìsì ni.
Ẹ wo, ibi ayé bá ti báyẹn lẹ́yìn lèyẹn ti jẹ́ ńgbà tẹ́yìn jẹ tèmétè, èmi ni ó jẹ bọ́nẹ̀tì mọ́ bọ́nẹ̀tì.
Ah, mo rò pé mo sọ fún ẹ tẹ́lẹ̀ kan sáré dé junction. From there, bí bọ̀bọ̀ tó máa ń kó juice wá buy some groceries at supermarket. I should be back home.
Okay.
Hello, doctor. Kí ló ń ṣe ẹ̀ṣẹ̀ wà pa? Ta ni? Yeah, mo wà nílé. Madam wà nílé, of course. Kí ló ń ṣẹlẹ̀? You better stop it. I said stop it. What will you tell me you are serious, for God's sake? Nígbà wo? Oh my God. Oh my God.
Sweetheart, kí ló ṣe náà? Kí ló ṣẹlẹ̀? Why tó ṣe ń kúnlẹ̀? Kí ni dókítà sọ pé ó ṣẹlẹ̀?
Àti lóyún.
Ta ló lóyún?
Àwa méjèèjì.
Olóyún.
Alóyún Aláàjì.
Ọpẹ́ ńlá ni fún Ọlọ́run ọba. Ọba pàtàkì. Kábíyèsí Olódùmarè. Ọba tẹ́nìkan fi jọba tí ń fi ní jọba. Sofiat, ṣé bí mo sọ fún ẹ wọ̀rọ̀ tó wà nílẹ̀, ṣe pé kádàrá Ọlọ́run ọba kò ṣe é yẹ, kò lábùyẹ. You know I told you.
Kò kúkú rí bẹ́ẹ̀ ṣe rò, kò rí bẹ́ẹ̀ Aláàjì. Àbúrò mi, ọmọ ìyá mi rèé, ọ̀rẹ́ mi tèmi àti ẹjọ́ ṣe kékeré lélẹ́yìí. Ó wá di ọmọ sósì mi lẹ́nu, ó buyọ̀ sí i. Ìsòrè kò ṣeé pọ́nlá, iyọ̀ kò ṣeé tú dànù. Òun ló fa gbogbo nǹkan tí mo ṣe yẹn, òun ló fa gbogbo ìbínú tí mo bí yìí. Àmọ́ gbogbo ẹ̀ ti wá yé mi báyìí pé Ọlọ́run ọba nìkan lọ́ba tó lè yanjú gbogbo nǹkan.
Ẹ wo Aláàjì, mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi. Mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi gan-an. Torí gbogbo ipá tó kó nígbà tí gbogbo ẹ̀ ń gbóná. Èmi rò pé ó fẹ́ ṣèkà fún mi ni. Ṣùgbọ́n á wo ibi tí gbogbo ẹ̀ já sí. Ṣé bí èmi rè? Èmi tí dókítà kan sọ pé mi ì lè bímọ. Mo rántí pé nígbà yẹn mo gbàgbọ́ nínú gbogbo nǹkan tó ń sọ nítorí pé mi ò ní gbàgbọ́ nígbà yẹn.
Ṣùgbọ́n ìgbà tí mo pàdé ọkọ mi, ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ó sọ fún mi wípé ó ní ibo ni ìgbàgbọ́ ẹ̀ wà.
Where is thy faith?
I know. Gbogbo ẹ̀ ló ti wá já sáyọ̀ báyìí. Ló ti já sí rí. Ẹ bá mi dúpẹ́. Ọ̀rẹ́ mi ò ṣe.
Aláàjì, ẹ̀yin la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bí ò bá sẹ́yìn àtọ́lọ́hun, ìjókòó yóò ní wáyé. We thank you for the heavenly knowledge and wisdom tẹ́ fi tó ọ̀rọ̀ yìí tó fi rí bó ṣe rí.
Thank you so much, sir.
If not for you, we will not be here today.
I know.
We cannot thank you enough.
Ẹ ṣé gan, sir.
We will be forever be grateful. Tálá bá fi létí sista ni.
Ìgbẹ́rẹ́ gbẹ́rẹ́ sọ̀hún, èèyàn kì í bá gbàlagbà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Gbẹ́rẹ́ sọ̀hún.
Ẹ̀rí gbogbo ọpẹ́ tá a bá fi dá láyé, ẹ jẹ́ kó jẹ́ ti Ọlọ́run. Ta ni mí? Sọ fún mi, ta ni mí? Gbogbo support tó ń kí n lè fún yín, tí mi bá ṣe, ẹlòmíà padà ṣe. Èmi àti ìyàwó mi nígbà tá a kọ́ bẹ̀rẹ̀, tá a mọ nǹkan tá a máa jẹ́ láyé, àṣà kan bẹ̀rẹ̀ náà ni. Kì í ṣe gbogbo ẹbí yín nínú wọn dùn gbaná lọ́hùn. Òun wá láti ìdílé Christian, èmi wá Muslim, but thank God lẹ́nu pé surveillance àyà mi. Sórí dókítà kan sọ̀rọ̀, lágbájá ò lè lóyún mọ́, kò lè bímọ mọ́, ṣóun lọ lọ́wọ́ ni? Ohun tọ́lọ̀ máa fẹ́ kọ́ ló máa rí. Ẹni tí dókítà tó ti confam báyìí láyé ìgbé lágbájá yìí ó ti dòkú, Ọlọ́run àdẹ́sọpá láyé ni. Ẹni tí gbogbo ayé wá wò ó pé aláyé lẹ́nu ìyẹn, Ọlọ́run máa fi rẹ́rìn báyìí pé in the next 5 seconds eléyìí ò lè bá yín jó kankan mọ́, kò ní jó pàṣẹ dépò tó máa jó wá sí gbà bẹ́ẹ̀. Orin kọ́ lè fi fẹ́ kó máa kọ́. Tó bá ti ń láwọn táwọn yìí ò lè mọ̀ wọ́n, ṣáà máa wá àmọ́ bá ti ń kọ́ a máa mú wọn lẹ́mìí. Àwọn ìbàjẹ́ ayé tán o, ìbàjẹ́ ayé tán, ìbàjẹ́ ayé tán o, ìbàjẹ́ ayé tán, désirẹ́ dọ́là ọkọ, ìbàjẹ́ ayé tán.
Bí ọ̀la yóò ti rí o, ẹnìkankan ò mọ̀ rárá o. Àyànmọ́ ti dúró, kádàrá ò lè tà sí. Àyànmọ́ ti dúró, kádàrá ò lè tà sí. Ìrìn àjò ayé wa, Ọlọ́run nìkan ló yé. Rírò ń tẹ̀dá, ó ti gbàgbé pé ṣíṣe nítọ́lọ́run. Rírò ń tẹ̀dá, ó ti gbàgbé pé ṣíṣe nítọ́lọ́run. Rírò ń tẹ̀dá, ó ti gbàgbé pé ṣíṣe nítọ́lọ́run. Rírò ń tẹ̀dá, ó ti gbàgbé pé ṣíṣe nítọ́lọ́run.
Olóye bíntín a máa sọ̀rọ̀ ṣá, bí ẹni tó rọ́lá tán. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀la lóyún. Kò sẹ́ni